Àǹtí Ṣeun, ọmọkùnrin má change wá sí mi. Nígbà tí visa tí mo gbé láti Turkey bá tó expire, mo ní kí n máa lọ. Ó bẹ̀ mí, ó ní kí n dúró títí títí ìgbà tí wọ́n ti kọ́ deny visa alákọ̀ọ́kọ́. Mo ti ní kó jẹ́ kí n máa lọ o. Ó ní kí n dúró pé àwọn láti ìlú òyìnbó, àwọn bá mi ṣe wedding. Mo bá retí retí, nígbà tó máa dé, tó máa fi dé, visa ọwọ́ mi ti expire. Ìgbà tí mo lọ pàdé ẹ̀ ní airport, ó ṣerú ọkùnrin tí mo fẹ́ láéláé ni mo rí. Ó ní bákan, ó rí bákan bákan, àmọ́ nítorí pé mo ti nífẹ̀ẹ́, mo gbà kámú. Èmi náà ti wà Nàìjíríà, kò ṣiṣẹ́ lọ́wọ́ mi. Owó tí mo kó dé mo ti fẹ́ ná tán, kò ń send owó sí mi. So kò jẹ́ kí èmi náà dùn wò mọ́ bíi tìgbà kan. Ìgbà tó ṣáà dé, ó ṣe bákan bákan sí mi, mo mú un lọ́nu ilé, àjọ wà ń bẹ̀. Àǹtí Ṣeun, nígbà tèmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀ lórí fóònù, nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ kó délé mi, ó nígbà kan tó béèrè lọ́wọ́ mi pé ṣé landlord mi ṣó ní àwọn obìnrin tó fine dáadáa, torí tóun bá ti dé tóun lè máa dó. Ọjọ́ tó sọ̀rọ̀ yìí, mo rò bóyá eré ló ń ṣe, àmọ́ mo mú un sọ́wọ́. Nígbà tó dé, ó wà tó àjọ wà nínú ilé, mo ṣáà rí pé ó ń ṣe bákan bákan. Ó wá ní ọjọ́, wá fẹ́ receive call, á lọ ta lọ receive call. Wá fẹ́ receive call, á lọ ta lọ receive call. Nígbà tó wá yá ńjọ́ kan, ó bọ́ sẹ́yìn window wa, kò mọ̀ pé mo wà ń bẹ̀. Ló bẹ̀rẹ̀ sí receive call pé òun ò like girl yìí o, eléyìí tó ti gbó yìí, eléyìí tí ò tiẹ̀ fine yìí, eléyìí tí ò ṣe kinní kan yìí. Àǹtí Ṣeun, kì í ṣe pé báyìí mi ò fine o. Wàhálà Nàìjíríà, kí èèyàn máa rí fọkànbalẹ̀, ẹ mọ bó ṣe máa rí lára èèyàn. Ó ti jẹ́ kí n má fine bí ìgbà tí mo wà nígbà tí mo wà ní Turkey. Ìgbà tí mo gbọ́, àǹtí ẹ̀ wá sọ fún mi pé pé gẹ́gẹ́ ìdàgbà tó wá kí àwọn, ó fine o, ó ṣe kinní kan, bóyá wàhálà Nàìjíríà ni. Àǹtí ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àǹtí Ṣeun, a ṣe wedding. Kò sanwó orí mi o, court wedding la ṣe. Kódà àwọn ẹbí mi ò fara mọ́, àwọn ọ̀rẹ́ mi tó wà níbẹ̀ náà ò fara mọ́, àmọ́ mo ti fall in love. A ṣe court wedding tán, ó ṣe gbogbo ẹ̀, ó lọ. Nígbà tó lọ, mo ti rò bóyá mo lóyún ni, bóyá miscarriage, mo ṣáà lò kó ṣàṣòyún lára mi ṣá. Àǹtí Ṣeun, ọmọkùnrin ò ní fún mi lówó, kò ní ṣe nǹkan kan. Tí n bá pè á máa bá mi jà. Ìgbà tó yá, ìgbà míì àní sọ̀rọ̀ fún odidi oṣù 6. Ìgbà míì oṣù 3 kò ní bá mi sọ̀rọ̀. Tó bá ti wá yá, jókòó tó wá pè mí, máa ní pé àmú wa ń ṣọ́ọ̀bù. Ó wá ní à, torí pé òun kọ́ ló gba ṣọ́ọ̀bù fún mi. Pé àbáwò mo ti ní ṣọ́ọ̀bù ni, mo ní bẹ́ẹ̀ ni. À, ibo ló ti rówó, o ti ń rìnrìn kùnrin. Mo ní mi ò rìnrìn kùnrin, owó gúrú mi ni. Ó wá ní ẹ, à okay, no problem. Ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí ń pè mí padà. Ló bẹ̀rẹ̀ sí ṣe dáadáa sí mi padà. Kì í ṣe kó fún mi lówó náà o. Ọ̀rọ̀ pásítọ̀, ọ̀rọ̀ kìíní yẹn, wọn ò tí ì fún mi ní. Ìyẹn ló fi ń dè mí mọ́lẹ̀ pé wọn ò tí ì fún òun ní, torí pé òun bá mi tòwé mi bọ̀. Bá ṣe ṣe wedding yìí, so ó ti mú lọ. Bá mi tó bá ti fún mi pé màmá kan wá join òun ni. Tá bá ti wá ń jà, bí a mo wá ń bínú àbí wàhálà ti pòjẹ́ mímí lọ. Ẹ̀bẹ̀ ọ̀fẹ́, àwa ní kí yẹ ẹ pè mí. Ìyá wa sọ fún mi pé congratulation o, a kú oríire o, kíní kan o, irọ́ náà pa o, kò rí bẹ́ẹ̀ bóyá ẹ̀ ṣe máa ń ṣe gbogbo ìgbà nìyẹn. Láti pé ọmọ òun ti ṣe nǹkan tí ò dáa fún mi tán. Àǹtí Ṣeun, nǹkan tí mo wá wò ni wípé ṣé tí kinní yẹn bá bọ́ sí i, ṣé kí n tẹ̀lé ọmọkùnrin yìí lọ sílùú òyìnbó yẹn? Àbí kí n má lọ kíra jó sí Nàìjíríà, kí n máa ṣe business mi bí mo ṣe ń ṣe yìí? Ẹ jọ̀ọ́ ẹ là mí lọ́yẹ̀. Kò fún mi lọ́kàn balẹ̀ o, kò fún mi ní ìdùnnú kan ní ọjọ́ kan ṣoṣo báyìí. Ṣé kí n tẹ̀lé lọ tí kinní yẹn bá bọ́ sí i, àbí kí n má tẹ̀lé lọ? Ẹ jọ̀ọ́ ẹ gbà mí nímọ̀ràn.